Bá kàn ṣe tán, à ń tẹ̀síwájú nìyẹn. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko, níbikíbi tí ẹ ti ń wò wá káàkiri àgbáyé, a kí yín. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọlúwàbí tòótọ́ káàkiri níbikíbi tí ẹ ti ń wò wá, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Àwa ti sọ fún yín pé 20 ọdún lè ní òkè gbọ̀ngbọ̀n ni, ikú kan ò ní wàá pa, àrùn kan ò ní wàá ṣe. A wà nílé bàbá wa tí Ọlọ́run rán sí wa lásìkò yìí, tí ó jẹ́ Mósè wa nílẹ̀ Yorùbá, tí gbogbo wa mọ̀ sí Sunday Ìgbòho, ìyẹn bàbá wa Chief Sunday Adéyẹmọ tí à ń pè ní Sunday Ìgbòho. Ilé wọn la wà lọ́wọ́lọ́wọ́. Kì í ṣe pé a wá ṣe ohunkóhun, bí kì í ṣe pé àwọn ọmọ Yorùbá tó ń pè wá lọ́tún lósì pé a gbọ́ pé àwọn kan tún já wọnú ilé bí lánàá, àwọn dẹ̀ fẹ́ mọ̀ bóyá àlàáfíà ni wọ́n wà lótìtọ́ àti òdodo. Àwa ti fi dá yín lójú pé ikú kan ò ní wọ́n pa, torí Ọlọ́run ò déédéé dá wọn sí di àsìkò yìí, bí í ṣe pé kí wọ́n ṣe iṣẹ́ tí Ọlọ́run nìkan ṣe. Ilé wọn la wà, ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn. Ẹ já bẹ̀rẹ̀. Bàbá wa, a kí yín lẹ́ẹ̀kan sí. Gbogbo àwọn tí wọ́n ń wò yín lọ́wọ́lọ́wọ́, wọ́n ní n tó ṣẹlẹ̀ lánàá, ẹ kọ́kọ́ sọ fún wọn pé kò sí ewu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́, pé àlàáfíà la bá yín.
Ọlọ́run ni olùṣọ́ àgùntàn wa. Olúwa ni olùṣọ́ àgùntàn mi, mi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù, ó ń tu ọkàn mi lára. Ó mú mi lọ nípa ọ̀nà òdodo tó rò mo ti rìn lára àfonífojì òjijì ikú, èmi kì yóò bẹ̀rù ẹnìkan.
Fojì ikú, àwa kì yóò bẹ̀rù ibi kan.
Àdúpẹ́ fọlọ́run pé Ọlọ́run dáàbò bò wá, bí àwọn ọ̀tá tiẹ̀ pọ̀ tó ń gbógun tì wá, ṣùgbọ́n Ọlọ́run kó wa yọ. Ọpẹ́ ní fọlọ́run, àlàáfíà ni mo wà.
Ògo ni fọ́lọ́run. Ògo ni fọ́lọ́run.
Àwọn gbìyànjú ni, ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn, torí pé Ọlọ́run ló dá wa sí.
Ògo ni fọ́lọ́run.
Ẹ̀hẹ̀, so bá a ṣe wà ní nísìn, ọmọ Ísírẹ́lì ni wá. Ọlọ́run sì kó wa lọ́wọ́ Fáráò. Ọlọ́run tiẹ̀ ti kó wa yọ.
Ó ti kó wa yọ.
Fáráò kan ṣe lásán ni. Ó dẹ̀ ti sọ fún, ó sọ fún Mósè pé èmi á tún sí àyà Fáráò lé, torí pé Fáráò ìní jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì kúrò lábẹ́ rẹ̀ nírọ̀rùn. Agídí ni Fáráò fi tì í jáde. So Ọlọ́run kó wa jáde, ká fọkànbalẹ̀ sólúwa, tolúwa ní ọ̀sẹ̀.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ní àti kásẹ̀ gbogbo ẹ̀ ńlẹ̀, torí a ní ọ̀rọ̀ púpọ̀ láti sọ lé ní. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́, bàbá wa olóyè Chief Sunday Adéyẹmọ tí à ń pè ní Ìgbòho, ọ̀dọ̀ wọn la wà. Bàbá, gbogbo àwọn ọ̀dọ́ tó ń dìde lọ́tún lọ́sì, in tó dùn mọ́ wọn nínú òun ni dídìde tẹ́ ẹ dìde. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti fẹ́ dìde lọ́jọ́ tó pẹ́, ṣùgbọ́n wọn ò réyàn síwájú wọn. Nígbà tẹ́ ẹ ti dìde ló dàbẹ́ ni wípé agbára wa gbé wọn wọ̀. Ṣùgbọ́n kinní kan wá bá àjàwọ̀ jẹ́, wọ́n ní apá rẹ̀ ó gùn jù tán lọ. Òun ni wípé wọ́n nílò ọ̀rọ̀ ìmọ̀ràn, àmọ̀ràn fún wọn láti lè tó òyìnbó pè ní word of encouragement. Kí ni àmọ̀ràn yín fún gbogbo àwọn ọ̀dọ́ nílẹ̀ Yorùbá?
Àmọ̀ràn mi fún gbogbo ọ̀dọ́ Yorùbá ni pé bàbá Awólọ́wọ̀, kọ́lọ́n fọ̀run kẹ́ wọn, wọ́n ti sọ pé tó bá tó time, àsìkò yẹn ń bọ̀ tó jẹ́ pé gbogbo ọ̀dọ́ parapọ̀ tí wọ́n dìde, tí wọ́n béèrè ẹ̀tọ́ wọn lọ́wọ́ ìlú tó ń pè ní Nàìjíríà. Àsìkò náà ló dé yìí o. Wọ́n rọ gbogbo ọ̀dọ́ kájọ parapọ̀, kájọ dìde, ká béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ àwọn alágbára tí wọ́n fi agbára yẹn wá jẹ.
Káàkiri ilẹ̀ Yorùbá.
Àsìkò wa ló dé yìí. So ẹ má jẹ́ ká bẹ̀rù, ká má fòyà, ká ṣera wa lọ́kan, ká jọ béèrè ẹ̀tọ́ wa ni. So Ọlọ́run ọba lọ́ba tó ní wa, Ọlọ́run ló gbé wa jáde, kò sì padà lẹ́yìn wa. So Ọlọ́run ò sì ní padà lẹ́yìn wa. So mo rọ gbogbo ọ̀dọ́ pátápátá, ẹ jẹ́ ká ṣera wa lọ́kan, ká jọ jáde, ká jọ béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ àwọn alágbára tí wọ́n ń fi agbára yẹn wa jẹ.
Agbára láṣẹ Ọlọ́run.
Ẹ jẹ́ ká nígbàgbọ́ wípé Ọlọ́run ni ọba tó gbé wa jáde, ká má bẹ̀rù o. So Ọlọ́run ò ní pa gbogbo ara, yóò sì gbé wa délẹ̀ lérí, á sì jọ délẹ̀ lérí ni.
Àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè.
Ẹ má jẹ́ ká bẹ̀rù kankan. So kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ láṣẹ Ọlọ́run, torí pé Ọlọ́run ló gbé wa ró. Ẹ má jẹ́ ká sí àyà wa lé, ká lè débi tá à ń lọ. Ẹ má jẹ́ ká bẹ̀rù kankan. So tíntín ló kù, tíntín tíntín ló kù ká débẹ̀.
Tíntín.
Gbogbo ẹ má jẹ́ ká fọ etí sí gbogbo nǹkan tó ń kálukú ń sọ, tó ń bú wa, tó ń ṣe. Ẹ jẹ́ ká jọ síra lọ́kàn, ká jọ débi tí Olúwa pèsè, ibi tí oyin àti wàrà tọ́lọ́run pèsè fún alẹ́ Yorùbá ń bì báyìí. Ẹ jẹ́ ká jọ parapọ̀ ká lè control nǹkan wa. Ká má jẹ́ káwọn ọ̀tá ọmọ àwọn Fúlàní tí wọ́n máa control wa lórí wàrà àti oyin tọ́lọ́run fún wa. Ẹ jẹ́ ká parapọ̀, ká síra lọ́kàn. Sọ Ọlọ́run ó sì wà pẹ̀lú wa. Ọlọ́run ní fi wálẹ̀.
Àṣẹ Èdùmàrè, àṣẹ.
Ẹ ṣé.
A ní rí ju báyìí lọ torí ọ̀pọ̀ ọ̀rọ̀ kan gbọ̀n. Ọmọlúkà lórúkọ tí èmi ń jẹ́ lẹ́ẹ̀kan sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá náà ní ká sọ fún yín wípé ẹ má bọkàn jẹ́, wípé bí wọ́n ti ẹ̀ ń lérí lọ́tún tó ń lérí lósì, wọ́n ní kẹ́ ẹ ṣọkàn akin wípé Ọlọ́run wà níwájú yín, ó dẹ̀ wà lẹ́yìn yín. Ṣùgbọ́n ó dùn mọ́ mi nínú wípé ẹ̀yin gan-an lẹ̀ tún wá ń tu àwọn ọmọ Yorùbá nínú pé kán fi ọkàn balẹ̀. Ìyẹn fi hàn yín pé gbọ̀ngbọ̀n ni ẹ ti ṣọkàn akin, ẹ ti ṣọkàn ọkùnrin, wípé àyàfi tí Yorùbá bá bọ́ lóko ẹrú.
Bẹ́ẹ̀ni,
Àwọn tó ń sọ pé kí lẹ sọ tàbí tó ń sọ pé báwo ni tí yín ṣe jẹ́, ẹ̀yin kọ́ ni wọ́n ń bá sọ̀rọ̀, ẹ̀yin kọ́ ni wọ́n ń bá jà, Ọlọ́run Ọba ni wọ́n ń dojú ìjà kọ. Ẹni bá dẹ̀ fẹ́ bọ́ Ọlọ́run jà, wọ́n ní dandan ó máa rí jà Ọlọ́run ni. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí àní rí ju bẹ́ẹ̀ lọ, torí pé kí ni a ti sọ ṣókí báyìí òun lọ́bẹ̀ oge àdí àlọ́rọ̀ púpọ̀, ọ̀pọ̀ ọ̀rọ̀ irọ́ ló máa ń mú wá. Ẹ ríran wò, àṣẹ bẹ̀rẹ̀ ni àfi tá a bá bọ́ lóko ẹrú. Ọmọlúkà lórúkọ mi, ẹ ṣé, mo dúpẹ́ o, thank you.